أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الأمين وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún kẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ní ṣèkẹ́, bá ní ṣèkẹ́ fún Ànábì wa àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó ń tẹ̀lé lànà rẹ̀ títí di ọjọ́ ọ̀gbẹ́ni àlìkíyàmọ̀. Eléyìí ni ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kọkàndínlọ́gbọ̀n. Abẹ́lọ́ nínú àánú rẹ̀, kọ́lọ́n kó jẹ́ kí gbogbo ìta ti ṣe àti ìta àtúnṣe, kọ́lọ́n kó fi àlùbáríkà sí, kó sì jẹ́ wúlò, kó sì jẹ́ okùnfà dáadáa fún wa láyé àti lálùkìyàmọ̀. Ọlá àjọmọ̀sọ Ọlọ́run. Ní ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejìdínlọ́gbọ̀n yìí tá a ṣe kọjá, a sọ nípa àwọn mọ̀sáìlù tí wọ́n jẹ́ áìlà. Ìyẹn ni pé ìgbà tí a pín ogún sí iye ọ̀nà tí òfin bá a ti ń gbé iye ọ̀nà tó yẹ ká pín ogún sí, òfin iye tó ní kí tófin yẹn ní ká gbé ká pín sí, á pín sí. Bọ̀ àwọn èèyàn tí ń bẹ lábẹ́ rẹ̀, tá a bá pín ogún fún wọn, yóò pọ̀ ju iye tá a pín ogún yẹn sí lọ. So àwa ṣàlàyé ẹ̀ pé àwọn iye ọ̀nà tá à ń pín ogún sí tírú ẹ̀ lè ṣẹlẹ̀ sí, mẹ́ta péré ni. Tá a bá pín ogún sọ́nà mẹ́fà, ó lè lé. Tá a bá pín ogún sọ́nà 12, òun náà máa lé. Tá a bá pín ogún sí ọ̀nà 24, òun náà máa lé. Bọ́ téèyàn bí pín ogún sí ọ̀nà míì, iye òǹkà míì tí èso òǹkà mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí, tó bá lọ lé, èèyàn ṣe mistake ni. Then kókó kejì ó ní pé a sọ pé tá a bá pín ogún sọ́nà mẹ́fà tá a sọ pé ó lè lé yìí, èyí tá a bá pín sọ́nà mẹ́fà yẹn, ó lè lé ní ìran ọ̀nà mẹ́rin. Ó lè lé sí kó di èje, ó lè lé kó jẹ́ mẹ́jọ, ó lè lé kó di mẹ́sàn-án, ó lè lé kó di 10, kò lè lé jù bẹ́ẹ̀ yẹn lọ, kò gbọ́dọ̀ di 11. Bákan náà, ogún tá a bá pín sí ọ̀nà 12, ẹ̀ẹ̀mẹ́ta péré ló lè lé. Ó lè lé kó di 13, ó lè lé kó di 15, ó lè lé kó di 17, kò gbọ́dọ̀ lé ju ìkànnù mẹ́ta yẹn lọ. Bákan náà, ogún tá a bá pín sí ọ̀nà 24, tó yẹ pé ńgbà tá a fòfin bí a ṣe ní a máa yọ iye ọ̀nà tá a pín ogún sí tá a fi ṣe nítorí fún wa ní pé ká pín sọ́nà 24, tó bá fẹ́ lé, ẹ̀ẹ̀kan péré ló lè lé, yóò lé, yóò di 27. Kò gbọ́dọ̀ di 25, kò gbọ́dọ̀ di 26, kò gbọ́dọ̀ di 28, 27 nìkan ló lè lé dà. So ìyẹn jẹ́ àwọn nǹkan tá a ti kọ́. Ṣùgbọ́n nǹkan kan bẹ tá a ti fò nígbà tá a sọ̀rọ̀ yẹn. A sọ pé àwọn mọ́síálà, ọ̀nà tá a máa pín ogún sí, bá a ṣe máa pín ogún òkú tó kú bá kú, a ní ó pín sí ọ̀nà mẹ́ta. A ní wọ́n ń pè ìkan ní adila, nákísọ̀ àti àìlà. Mẹ́ta yẹn, nákísọ̀ ní ètò dín, ìtumọ̀ ẹ̀nu, àìlà ètò lé, adila ètò dọ́gba. Kí ni ìtumọ̀ náà ń sọ yìí? Tá a bá sọ pé mọ́síálà kan ó wà ádìlà, ìtumọ̀ ẹ̀ ní pé àwọn ọlọ́ràn èèyàn tá a fẹ́ pín ogún yẹn fún, nígbà tá a fi ìṣirò wò pé ọ̀nà mélòó ló yẹ á pín sí, tá a mọ̀ tán, iye tá a pín sí náà ní iye tí wọ́n gbà. Àwọn ọlọ́ràn èèyàn tí wọ́n ń bẹ nínú ogún, iye tá a pín ogún sí náà ní iye tí wọ́n gbà. Tá a bá fẹ́ mú àpèjúwe wá, ká mú àpèjúwe bíi ọkọ àtìyàwó, ọkọ ẹni tó kú àti ọmọ ìyá ọmọ bàbá ẹni tó kú lóbìnrin, zauju àti ṣẹ̀kíkọ̀. Tẹ́ bá lọ wo òfin tá a fi ń pégún pé kí ni wọ́n gbà bí wọ́n ṣe wà yìí, ẹ rí i pé zauju ìdajì ni máa gbà, ṣẹ̀kíkọ̀ ìdajì ló náà máa gbà. So a wo ìsàlẹ̀ yìí, a rí i pé nọ́mbà kan náà ni a mẹ̀yọ kan, ọ̀nà méjì péré la pín ogún sí, ilé ọgbẹ̀yọ kan, ilé ọgbẹ̀yọ kan. A sọ pé irú mọ́sálà yìí, mọ́sálà tó ń àdìlà, ìyẹn ni pé iye tá a pín ogún sí gẹ́rẹ́ náà ni iye àwọn tí wọ́n jẹ́ ọlọ́ranyàn tí wọ́n bẹ ní ogún tí wọ́n gbà. Ìgbà míì náà yóò jẹ́ pé iye tá a pín ogún sí òun náà ni iye àwọn tí wọ́n bẹ nínú ogún ọgbà, ṣùgbọ́n mọ́sálà wọn sì ní jẹ́ ádìlà, àní pè ní ádìlà. Tó bá jẹ́ pé ọlọ́ranyàn tí ń bẹ ń bẹ ńgbà wọ́n gba ogún tán, àwọn tá a pè ní asọ́bà tá ni wọ́n máa jogún láì lódiwọ̀n, wọ́n rí jẹ́ ń bẹ̀, àwọn tí wọ́n jẹ́ yòókù ló jẹ́ kó kú sí iye kan náà. Irú èèyàn náà kìsọ̀ lápè, àní pè ní ádìlà. Mọ́sálà tó ń náà kìsọ̀ ọlápẹ̀rù mọ́sálà yẹn, àní pè ní mọ́sálà ádìlà. Torí pé ìbá ti pé tí ẹ bá ṣe irú ẹni yẹn tó wà ń bẹ̀, lápèjúwe nísìn, irú ogún tá a pín yìí, ká ní ẹni tó wá wà ń bí òun ní ṣẹ̀kí ìkù, ọmọ ẹ̀yọ́ ọmọ bàbá òkú lọ́kùnrin, òun ntí máa jẹ ní ntọ́ bá ṣẹ́kù ńlẹ̀ bá ntọ́ bá ṣẹ́kù. Ṣùgbọ́n síbẹ̀ náà, ọ̀nà méjì la pín ogún sí, torí tù lárí nsàlẹ̀, á pín ogún sọ́nà méjì. Ìyàwó ọkọ òkú yóò mú one, Eléyìí náà yóò kó one tó kù. Ẹ̀ẹ́dì pò náà jọ mọ́sálà adílà lójú, ṣùgbọ́n kì í ṣe èyí tí ó jẹ́ adílà. Yóò jẹ́ pé gbogbo àwọn tí wọ́n mú nú ogún yẹn tógún fi ṣe wẹ́kú iye tá a pín sí, gbogbo wọn ọlọ́ràn yẹn ni wọ́n gbọ́dọ̀ jẹ́. Tẹ́ntì èso ọlọ́ràn yẹn bá ti wà bẹ́ẹ̀, ó ti di màsíálà tó ń náà kẹsọ̀. So ó fi hàn pé a ti mọ mọ́sálà tí ń jẹ́ adílà, a sì ti mọ mọ́sálà tí ń jẹ́ náà kẹsọ̀, a sì ti mọ mọ́sálà tí ń jẹ́ àìlà níjẹ̀jọ́ ní ibi ìta ṣe kẹ́yìn tí ṣe ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì ní 30. Gbogbo ń tá a ṣe mẹ́rin ní àìlà. Èyí tí mo sọ máa ń sìn eléyìí tẹ̀ ń wò lójú lọ́wọ́lọ́wọ́ yìí, òní mọ́sálà tó ń náà kìsọ̀. Ṣùgbọ́n tó wáyé pé ẹni tó wà ń bì, ọmọ ìyá ọmọ bàbá òkú lóbìnrin ni, tó náà fẹ́ gba ìdajì lọ́ràn yàn, tá a wá jọ pé fún wa ní one one, ìgbà yẹn ní ọmọ jẹ́ mọ̀sálà tó ń àdìlà. So ìyẹn jẹ́ nǹkan tí mo rántí pé ó yẹ kí a sọ. Lẹ́yìn ìyẹn, lónìí pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti sọ tòní yìí, tá a fẹ́ pín ogún gangan, a ti mọ̀ pé tí wọ́n bá fò tó kù bá fi ọmọbìnrin lẹ̀, ntọ́ yóò mú ni, tó bá fi kíní kan lẹ̀, ntọ́ yóò mú ni. Ṣùgbọ́n a ti pín pé iye tó yẹ wọ́n mú ni, iye tó wọ́n mú ni. Tọ́ba tá a bá ti wá mọ iye owó gangan tí òkú fi lẹ̀, bó láti wá ṣe ká tó wá lọ síbẹ̀ yẹn, àwọn nǹkan tó kù máa fi lẹ̀ tó kù bá fẹ́ kú, oníranran nǹkan ni. Àwa lè pín gbogbo ẹ̀ sọ́nà méjì. Àwọn nǹkan kan ń bẹ tó ṣe é pín, bí owó tó ṣe é kà, bí nǹkan tó ní tá a lè fi òǹkà kà, bí àwọn nǹkan tá a lè fi scale wọ̀n tá a mú nkẹ̀, bí àwọn nǹkan tá a lè fọ̀pá wọ̀n tá a mú nkẹ̀, bí aṣọ lápèjúwe. So tó kù bá fi gbogbo nǹkan yẹn lẹ̀, ó easy láti pín. Bọ̀ tó kù bá fi nǹkan tí ò ṣe é pín lẹ̀, bí ilé, bí mọ́tò àti bí nǹkan míì náà. So inshallah ta'ala, lọ́la ó ṣe é kọjá pé lára round of gbogbo program tá à ń ṣe, tá a tó bọ́ sórí topic míì. Ṣùgbọ́n tọ́lọ́ba fún wa ní àǹfààní ká lè parí ẹ̀ lónìí sọ́la inshallah. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ sọ yìí, ètò bá jẹ́ pé owó ni tàbí tó jẹ́ nǹkan tó ṣe é kà, ọ̀nà téèyàn lè gbà pé pọ̀, ṣùgbọ́n mo fẹ́ fún wa ní èyí tó mo rí pé ó fẹ́ simple jù. Ní tó ṣẹlẹ̀ ni pé àkọ́kọ́ pé bá a ti láa máa pè ń ẹni tó kú bí ìta fẹ́ pín ogún rẹ̀, ó fi ìyàwó kan lẹ̀ àti ọmọbìnrin kan àti ìyá ìyẹn tó kú àti ọmọ ọmọ ọmọbìnrin tí ọmọkùnrin rẹ̀ kan bí àti ẹni tó jẹ́ pé òun àti ẹ̀ ìyá kan náà bàbá kan náà lọ́jọ́ bí wọn, ṣùgbọ́n òun àjọkùnrin ẹni tí ń bẹ láyé ọkùnrin ni. So nínú bá a ṣe máa pégún, ìyàwó níbí ó lẹ́tọ̀ọ́ sí 1/8, ọmọbìnrin ó lẹ́tọ̀ọ́ sí 1/2, ìyá ó lẹ́tọ̀ọ́ sí 1/6 torí pé ọmọ ti wà. Bákan náà bíntùlì ibìn òun náà lẹ́tọ̀ọ́ sí 1/6 nírú bíi. Bákan náà akus shekik òun ni ó jẹ ètò sẹ́kùn lẹ̀, òun ni ó jẹ ètò sẹ́kùn lẹ̀. Kí ló dé tí eléyìí fi fẹ́ jẹ 1/6? Sẹ́yìn pa sọ wáyé pé 2/3, 2/3, ó ní pé àwọn ọmọbìnrin tí ọmọ ojúlówó bẹ́ẹ̀ mú ìdajì kó mẹ́yìn tó kù tí ó fi pé 2/3 yẹn tí bíntù ìbínú bá wà, òun ní ọ̀jẹ́. So bí wọ́n ti jogún ní pẹ̀lú òfin tá a ti kọ́ àti rí i pé ọ̀nà 24 la gbọ́dọ̀ pé ogún yìí sí tí ó fi lọ, torí pé two ọwọ́ nu eight yóò wá kó eight àti six lẹ̀, so 24 ni ó fún wa. Àti wá pé sí 24, ìyàwó ó mú three tí í ṣe 1/8 tí ọkọ rẹ̀ fi lẹ̀. Ọmọbìnrin yìí yóò mú 12 tí í ṣe 1/2 tí ọkọ rẹ̀ fi lẹ̀. Bákan náà ìyá yóò mú four, 1/6. Bíntú ibi nìyí náà ó mú four, 1/6, one péré ló kù lẹ̀, eléyìí ó mú. A wá rí i pé owó tí bàbá yẹn fi lẹ̀ ńgbà tó fẹ́ kú tó jówó gangan, ó jẹ́ $3,840 lápèjúwe, $3,840, ká mọ̀ pé ní náírà kó lè bá a nítumọ̀. $3,840 ló fi lẹ̀. Àwa fẹ́ wo bó láṣẹ pé lórí àwọn èèyàn yìí ní tá a ṣe tí ó rọ̀ wá lọ́rùn jù, ó ní pé iye ọ̀nà tá a pín ogún sí, ẹyọ kan tí mo sọ yìí, ó láàfin máa pín gbogbo ohun tó bá ti ṣe é kà, tá a bá ti lò bẹ́ẹ̀ yọ lọ. A mú 24 yìí, a fi pín iye owó tá a ní mẹ́lẹ̀, 3,840. Tá a bá fi 24 pín, yóò fún wa ní 160. Tá a bá ní 24 mélòó láàrin nínú 3,840, yóò fún wa ní 160. Ìtumọ̀ ẹ̀ ni pé 160 yẹn òun lá lò bí òǹkà tá a máa fi tẹ́nì kọ̀ọ̀kan bá fẹ́ jẹ times. So n tó bá fún wa ní tí ọkàn ẹni nínú owó òun. Lápèjúwe, ká mú ìyàwó, ó fẹ́ jẹ three, a wà ní three times 160 tó jẹ́ òdiwọ̀n tá a ti múlẹ̀ pé láàmú fi times ẹ̀, yóò fà ní 480. A jẹ́ pé nínú 3,840, etí ọkàn ìyàwó ò ní $480.
Ọmọbìnrin tí òkú fi lẹ̀ nínú 3,840, ntí ọ̀kan ní 1,920. Tẹ́ ẹ bá wò ẹ́ rí i pé ìdajì rẹ̀ náà ni. Ìyá tó kú fi lẹ̀, ntí ọ̀kan ní $640, torí pé ìdá kan náà ìdá mẹ́fà ò ní ìyá ló fẹ́ mú. Bákan náà, bíntù living onóòmù 640, torí pé ìdá kan náà ìdá mẹ́fà ni. Ẹni tó kù ńlẹ̀ tó yẹ pé ẹni tó kù ní ẹni á fún one péré ni. So one times 160, 160 náà ni ó jẹ́. Tá a bá ro gbogbo àwọn fígọ̀ ìpọ̀, ó gbọ́dọ̀ fún wa ní 3,840. Eléyìí ni ìlànà tá a fi máa pín ogún tó bá jẹ́ pé nǹkan tó ṣe é kà ni. So tá a bá ti mú yẹn sórí, gbogbo tó bá ti jówó bá ti ṣe nù, àti mọ iye tó yẹ kó kẹ́ ẹnìkọ̀ọ̀kan. Iye tó wá yẹ kó kẹ́ ẹnìkọ̀ọ̀kan, á wà iye tá a pín ogún sí lókè, á fi divide iye tí ẹni yẹn fi lẹ̀. Iye tí ó bá fún wa ó láfi times ìpín tẹ́nìkọ̀ọ̀kan gbà, yóò fún wa ní ntí yóò gbà ní owó gangan. So nínú àsìkò tó kù yìí, mo wá fẹ́ sọ fún wa pé àwọn nǹkan yòókù bí àwọn nǹkan tí kò ṣeé pín, ó gbọ́dọ̀ yé wa pé a gbọ́dọ̀ ràn ara wa lọ́wọ́, àwọn tó fẹ́ pínkún àtàwọn tá a fẹ́ pínkún fún. Àwọn nǹkan kan bẹ tí ó jẹ́ ìnáwó tí àwọn èèyàn tí wọ́n fẹ́ pínkún bàbá wọn àbí ìyá wọn àbábúrò wọn àbáǹtí wọn tí wọ́n fẹ́ kọ́ jẹ́ ìlànà ṣẹ̀ríà, wọn ó lówó kan tí wọ́n ná. Irú owó yẹn ni pé tó bá jẹ́ pé ẹni tó lówó ni, ó nílé l'Ábùjá, ó nílé nìbàdàn, ó nílé lẹ́kọ̀ọ́, ó nílé ní Port Harcourt, ó sì tún nílé ní bóyá bíi Ìkirè lápèjúwe, àbò tó nílé níbi Èrúwà lápèjúwe, àbò tó nílé bí àwọn ìlú tí èsì àwọn ìlú tó gbajúmọ̀ bí èyí tí mo sọ. Gbogbo àwọn ìlú tó gbajúmọ̀ yẹn gan náà, wọ́n èyí tó ṣe nǹkan kan náà. Ṣùgbọ́n ẹni yẹn wá kọ́ irú fúláàtì kan náà ni máa kọ́. Irú ẹ̀ ló kọ́ sí Ìbàdàn, irú ẹ̀ ló kọ́ sí Èkó, irú ẹ̀ ló kọ́ sí Port Harcourt, irú ẹ̀ ló kọ́ sí Àbújá, irú ẹ̀ ló sá kọ́ sí ìlú mẹ́fà irú kan náà. Ó sì bí ọmọkùnrin mẹ́fà. So àwọn àfáà wa débẹ̀ tí wọ́n fẹ́ pín wa ní ọmọ mélòó ló bí? Wọn ní mẹ́fà. Dẹ́ tá a bá fẹ́ pínkún àwọn tó fẹ́ pínkún, ẹ kọ gbogbo ohun tó kù ní láti ibi tó ti bẹ̀rẹ̀ débi ó dé, ẹ kọ fún wọn. So inshallah, bóyá a máa sọ yẹn lọ́la. Ẹ jẹ́ n parí ìtọ́rọ onílé. So tó nílé yìí, àwọn àfáà ní ilé mélòó ló ní? Wọn nílé mẹ́fà. Ọmọ mélòó ló fi rẹ̀? Wọ́n lọ́mọ mẹ́fà. Ọlọ́run ti ṣeun, kò díjà lẹ̀. Ìwọ àgbà lọ múlé tàbújá, ìwọ tó tẹ̀lé lọ mú ti Port Harcourt, ìwọ tó tẹ̀lé lọ mú tèkó, ìwọ tó tẹ̀lé lọ mú ti Ìbàdàn, ìwọ tó tẹ̀lé lọ mú ti Èrúwà, ìwọ tó tẹ̀lé lọ mú ti Ìkirè. Wọn èèpé gún bẹ́ẹ̀ yẹn. Níta máa pín lára ogún ni kíímọ̀, kí ni ilé yẹn worth, kí ni tá a fẹ́ pín lọ worth. Ẹlòmíì lè múlé mẹ́ta, tẹ́lẹ̀ òbí ó sì mú ìdajì ilé tó yẹ pé tó mú ìdajì ilé ó ti yan onílé mẹ́ta jẹ. Èèyàn nílé kan l'Ábùjá lásòkòrò, ó wá nílé mẹ́rin nìbàdàn, bóyá kan wà lóje, kan wà géètì, kan wà ní ibì kan láwọn àyè tó yẹ pé n ò lè gbalé ní iye owó gidi mbẹ̀. So ẹ wá kólé mẹ́rin fẹ́nìkan nìbàdàn, ẹ fún ẹnìkan nílé ẹyọ kan Àbújá, ẹ ti yẹn jẹ. Níta nídìí ni pé a wọ àwọn tí wọ́n ń pè ní estate valuer, tí wọ́n bá sọ pé ilé ìtì ń bẹ l'Ábùjá ó tèlò, ilé ìtì ń bẹ nìbàdàn ó tèlò, ilé ìtì ń bẹ báyìí ó tèlò, ilé ìtì ń bẹ báyìí ó tèlò, iye tó tó ńlá pín. So ẹlòmíì 1/4 ilé Àbújá ẹni yóò mú, ẹni yóò ṣe déédéé ilé mẹ́fà tẹlòmíì mú nílùú mi. So a gbọ́dọ̀ lágbọ̀ọ́yé yẹn. So estate valuer yẹn, wo iṣẹ́ táwọn kọ́ tí wọ́n ń jẹun bẹ̀ ni. So wọ́n ó gbowó lórí tí wọ́n fẹ́ ṣeun. Àwọn tí wọ́n fẹ́ pínkún, tí wọ́n fẹ́ wọ́n pínkún àwọn èèyàn wọn, wọ́n gbọ́dọ̀ ready láti náírà owó báyìí. Inshallah ta'ala, lọ́la a sọ àwọn nǹkan yòókù tó tún ṣe pàtàkì ká mọ̀ ń pẹ̀, ká fi lè parí eléyìí, ká tó lè mú nǹkan mi kọ́lọ́mọba bá kó ṣe ní rọrùn fún wa. Mo mí pé ní episode tí ń bọ̀, tí èsì ọ̀la, ó lè jẹ́ episode tí ń bọ̀ tí ó jẹ́ nọ́mbà 30. Kọ́lọ́mọba kó sọ ẹ̀mí wa dìgbà náà. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.